Èkó pẹ̀lú ọmọbìnrin márùn-ún.
Unknown that he has got married with five female children.
To him, ègún ni lílé àwọn ọmọbìnrin yẹn pé wọn gbọ́dọ̀ bímọ ọkùnrin.
Sí òun, it's just like curse that you will never give birth to a male child.
Kò dẹ̀ mọ̀ pé àmúwá Ọlọ́run ni.
It's just that is how God wants it to be.
Àmúwá Ọlọ́run ni, sir. What have you prayed for?
Kí ni o ti gbàdúrà fún?
You are the producer.
Ìwọ ni ẹni tó tó ń ṣe Ìwọ ni ìwọ ló fi ẹyin náà sí.
You are the, you gave the egg to her. She's to hatch and incubate the thing you put in her.
Òun kàn máa gbé pamọ́ fún ọ ní.
Then who is at fault?
Tàwa ni a ní ká dà lẹ́bi báyìí?
Who is at fault?
Ta lá dà lẹ́bi?
Go and meet your maker.
Lọ bá ẹlẹ́dàá rẹ̀.
Pray.
Kó gbàdúrà.
I want a male child.
Mo fẹ́ ọmọkùnrin.
And he will do it for you, sir.
Ọlọ́run á ṣẹ̀ ṣe fún ọ.
So if you do that because you don't have a female or because you want child to go for extramarital affairs, to go and commit adultery, fornication, God will punish you.
Tí o bá ṣe bẹ́ẹ̀ torí pé o ti bímọ, tó kó fẹ́ ọmọkùnrin, tí o bá tún wá lọ ní tó lọ ń ṣe àgbèrè, tó lọ ń ṣe àgbèrè, Ọlọ́run yóò fìyà jẹ ọ́.
Èmi kọ́ ló sọ o.
I am not the one that has spoken it.
Bíbélì ló sọ o.
It is the Bible that said it.
Ọlọ́run sì ló sọ o.
It is God that said it.
Àlàáfíà ni fún ẹ o.
Peace unto
Next question, please. Eh? Okay, please help me, madam, help me. He said, look at it. He said,
Is it advisable, to defy Hebrew 13 verse 4?
Advisable, yes. To defy, To defile it.
So because of seemingly family patterns in child conception.
Is that what you mean? Okay, having sex before marriage. Ah, sorry, my dear. I take it the other way.
To defile Hebrew 13 verse 4.
Okay, to defile it. Oh, sorry. Answer that question. Is it true? Is it right?
It's not right. It's because where we did the person, maybe we are doubting God. Maybe when they got married, they are doubting God. Maybe they will get pregnant or not. If you are thinking like that, it's not really right because the Bible has said it already that but the bed must all undefiled. But if you do it before the marriage, it's like you are doubting God. You are not sure of.
It's a sin.
Nínú ìbálòpọ̀ ká tó ní ká tó ṣe ìgbéyàwó ẹ̀ṣẹ̀ ni.
Listen, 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 listen. Let me tell you.
Ẹ jẹ́ kí n sọ fún
Some places in Yoruba land,
ní ìlú Yorùbá, nílẹ̀ Yorùbá, if you don't get pregnant
Wọ́n á ní tí ò bá lóyún. A ṣe kí ni o?
before marriage,
Ẹ́ sọ̀rọ̀ now, you know it now. Pé tí ò bá lóyún, àní ṣe àní ṣe ìgbéyàwó.
you don't get married, get pregnant, you will not get married.
Is it true? Some people do it. So is that not true? Family pattern. And their fear is always what? Childbearing. Is it true? Let me tell you one story. One.
Jẹ́ kí n sọ ìtàn kan fún wa.
Let me tell you one. Let me tell you one.
Ẹ jẹ́ n sọ ìtàn kan fún wa.
It happened to a lady. Ah, thank you.
Ó ṣẹlẹ̀ sí arábìnrin kan.
I just remember now. Listen.
Mo ṣe rántí èyí ni.
The same case happened.
Irú ohun tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ sí arábìnrin kan.
Òótọ́ òótọ́ ó lóyún o.
Got pregnant.
According to the mother-in-law,
Gẹ́gẹ́ bí ìyá ọkọ ṣe wí.
that they must get pregnancy before they, before they do the right thing.
Ó gbọ́dọ̀ lóyún kó tó di pé wọ́n ó ṣègbéyàwó Kí wọ́n tó ṣe ìgbéyàwó náà.
The belly was there.
Ikùn náà ti wà ńbẹ̀, ó ti yọ.
They are sure, they confirm.
Ọkàn wọn ti balẹ̀ pé ah, ó ti lóyún.
And in the day of the wedding, wedding went well.
Ní ọjọ́ ìgbéyàwó, Wedding ìgbéyàwó náà ó lọ dáadáa.
Wedding went fine. Wedding went fine.
Ó lọ dáadáa.
But that night,
Ní alẹ́ ọjọ́ yẹn, oyún náà wálẹ̀.
That night, That night.
Alẹ́ ọjọ́ ìgbéyàwó yẹn. Alẹ́ ọjọ́ ìgbéyàwó yẹn, oyún náà wálẹ̀.
She cried.
Ó sunkún.
She wept.
Ó sunkún kíkorò gidi.
She do everything.
Ó sunkún gidi.
And it took time for God to answer them again.
Ó wá gba ó gba àkókò ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di pé Ọlọ́run dá wọn lóhùn.
Are you wiser than God?
Ṣé a fẹ́ gbọ́n ju Ọlọ́run lọ ni?
Are you wiser than God?
Ṣé a fẹ́ gbọ́n ju Ọlọ́run lọ ni?
It's God that do it, not man.
Ọlọ́run ló máa ń ṣe é, kì í ṣe ènìyàn.
Your family pattern is a tradition.
Bóyá ó ti jẹ́ bó ṣe ń rí nínú ìdílé yín nìyẹn.
Your family pattern is a tradition.
Ó nínú ó ti bó ṣe ìṣe wọn nínú ìdílé yín nìyẹn.
It's a tradition.
Ó jẹ́ ìṣe.
And tradition is contrary
Ìṣàbáyàn pé ń ṣe nínú ìdílé wa.
to the
Bíbélì ó ṣe lòdì sí ọ̀pọ̀ àwọn ìṣe wa.
Your tradition is always against God's tradition.
Gbogbo ìṣe tó jẹ́ ti àwa ènìyàn, ó ó lòdì sí ìṣe tí Bíbélì.
So let's go with God's tradition.
Ẹ jẹ́ ká tẹ̀lé ohun tí Bíbélì ti sọ.
To them, they are wise.
Sí àwọn, wọ́n wò pé àwọn gbọ́n ni.
She's pregnant.
Ó ti lóyún.
They start the wedding.
Wọ́n tẹ̀ ṣègbéyàwó.
After dancing and miliki, That same night, pregnancy drop.
Lẹ́yìn tí wọ́n jó tí wọ́n ṣe àjọyọ̀ tán, alẹ́ kan náà, Oyún náà sì wálẹ̀.
Who will you blame?
Ta wá là ó dá lẹ́bi?
Who will you blame?
Ta la ó dá lẹ́bi?
They have to start again.
Wọ́n tún wá bẹ̀rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
So if you have Christ in you, All things are possible with God, not with man.
Tí o bá ní Jésù nínú rẹ, Ohun gbogbo ni ṣíṣe fún ọ. Pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe fún ènìyàn.
Pregnancy belongs to God, God does it, not man.
Ọlọ́run ló máa ń fún ló máa ń jẹ́ kéèyàn lóyún.
And He will give you your own.
Ó ṣe máa fún ọ.
Because I know of somebody.
Mo mọ ìtàn ẹnìkan.
He do the whether FV, VAI àbí FVI kí ló máa ń sọ? Lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta ló ṣe.
Ó gba ọ̀nà láti lọ ṣe IVF tí wọ́n ṣe ní ọ̀nà ẹ̀ẹ̀mẹ́ta.
Kò dúró náà. Kò tún dúró. Ó náwó sí, ó náwó sí.
Ọmọ náà kò wá.
Ṣé Ṣé FVI àbí FV IVF pé mo lọ school tó dáa, ilé lọ school tó dáa.
They spend a lot.
IVF náà pé àbí IVF. Ó wọ́n plant ẹ̀ sí o. Wọ́n plant ẹ̀ sí lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n gbin ọmọ náà, wọ́n gbin sínú Three times, yet they couldn't have the baby.
Síbẹ̀síbẹ̀ kò dúró. Who will you blame in that?
Táwa là wà dálẹ́bi ní.
Please forget. Am I good? Am I good now? Am I good? Thank you very much. Next question, please.
The next question say, is there any correlation between considering the will of God and physical attraction in choosing a life partner?
Yeah. I love that.
Nígbà tá a bá fẹ́ yan ẹni tí a
Who will help me? Ẹ ràn mí lọ́wọ́ now. Help me now. Pastor, you are looking at me. Help me now. Help me now. So, ah, amen. Is there 212 car? Is there any correlation, òyìnbó pọ̀, between considering the will of God and physical attraction in choosing life partner? Mommy, help us. Give to mommy. Give her my microphone. Pastor, give her microphone.
Correlation. That's similarity.
Nígbà tí bóyá nígbà tá a bá fẹ́ yan ẹni tá a fẹ́ bá rìn, tá a fẹ́ fẹ́.
Where's Ojewuyi? Where's Ojewuyi?
Your choice is not God's choice.
Ohun tí ìwọ fẹ́ kì í ṣe ohun tí Ọlọ́run fẹ́.
They went
Especially when we talk about maybe the physical outcome of somebody or
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń wo bí ènìyàn bá ṣe rí nípa tara.
is always different from God's choice for you.
Ó máa ń yàtọ̀ gédégbé sí ohun tí Ọlọ́run fẹ́.
So there is not always correlation between your own choice physically and God's choosing man or woman for you.
Kò ń ṣe nǹkan kan náà, kò ń ṣe nǹkan kan náà pẹ̀lú ohun tí wọ́n fẹ́ àti ohun tí Ọlọ́run fẹ́. Nígbà tí a bá fẹ́ yàn bóyá ọkùnrin ni àbóbìnrin.
But once you accept the will of God,
Ṣùgbọ́n ní kété tí a bá ti gba ìfẹ́ Ọlọ́run,
that which we think maybe is not aligned or is not good or is not what you wanted, we see that God will and at the end
ohun tí àwa ń wò pé kò dáa tàbí kò bá ohun táwa fẹ́ mu, àlàáfíà yóò sì gbilẹ̀.
No, but you, my wife, and who again? So, come out. Mommy, are you okay? Amen. There is physical attraction.
Pé bóyá nípa tara ẹni náà wù ọ́ gidi.
Let me tell you, all this attraction will fade away oh.
Gbogbo ohun tó ń rí yẹn tó fi ń fà ọ́ mọ́ra yẹn, gbogbo ẹ̀ máa fè lọ.
Is it true? Is it true? Is it true?
Ṣé lóòótọ́ ni?
I give you some few years.
Ọdún díẹ̀ ni mo kọ̀ fún ọ.
That long.